As I look your face, I become the light. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà.
Good afternoon, ladies and gentlemen. Yeah, my name is Olaoluwa Adegoke.
Yeah, Wole Akintunde Baba Imole is welcoming you to the program that procures solutions to power problems.
This is your program, Power Talk. On this program, we normally have three segments. The first segment is to answer the questions from last week, or program. I mean, questions during the week. Then we are going to talk about a topic today, and that's going to be generating set, as in generator. How to manage it.
Mechanical power generating set.
mechanical power, yeah. No, yeah, no, this program is about power.
Yes, we discuss power.
So some people will think that maybe we are only about renewable energy.
No.
No, this power as a whole.
Yeah.
So what do you have for it?
Are we set? Yes, I want you to today describe power generating set. What are the components that makes up power generating set?
Okay, so yeah, you want us to talk about if we are talking about generating sets,
Mechanical power generating set.
mechanical generating, yeah, and That the one that uses gasoline. Yeah, That is popularly known as generator.
Gasoline, yes.
Yeah, in this part of the world.
Yes, that's what we call him Of the world.
Yeah, so well, it's a system that consists of the mechan a, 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 gener- a, an engine and an alternator. Yeah, the alternator side is the one generating the power that we are using.
That is electrical Side.
Is the electrical side. Yeah, and inside it we have the armature and the coil. It makes use of electromagnetic induction to generate power. The law, it follows Faraday's first law of electromagnetic induction, the first law, the second law, that whenever there is a change in the magnetic line of flux, an electromotive force is generated in that circuit. So that's what that alternator side follows. Yeah?
Okay.
Then we have the mechanical side. The mechanical side is the engine that we start for a layman. And that through that one makes use of the gasoline to generate power Or diesel.
Or diesel.
Yeah, it can be diesel, it can be fuel. Let's say fuel generally. Yeah. Let's say fuel generally. So that make use of fuel to generate power. So that power is the one that it's rotate when it rotates the engine. When the power rotates the engine, it's going to rotate the alternator, and that alternator will now generate power, that we are using in the house.
Power. Okay, thank you. Let's move on.
Okay.
Now, how can we maintain the mechanical side of the generator?
side
The maintenance of. I want you to give us some tips
on how to maintain the yeah, the engine side. There are a lot of ways you can maintain it, and one of it is making sure that the fuel that you are pouring inside that side does not is not an adulterated fuel. Start with that.
Okay, with the fuel.
With the fuel.
We must ensure that the fuel that we are pouring tank.
inside the something Is not adulterated and it's not mixed with water. Yeah, that's it. And sometimes when you put your generating set in a place where rain has access to, as in when rain can get to, water can get to, on the tank there may be some leakage that you can. There's a possibility that water will enter into the fuel, Into the tank here.
Into the tank.
So it's better to cover your when you're not using your generator and it's close to where there is a rain, the rain can get to. You can cover it with a nylon so as to protect water from getting into the tank. Because once water gets into the tank, it will not make your system to start.
Okay, before we move on, let me quickly chip in this question.
Okay.
When servicing generating set, at times they do discover that there are some dust, like particles of sand inside the tank, Or inside the tap.
Inside the petrol tank, okay. Tap, okay.
Okay, when they untap and they decide to clean the tap, or the Carburetor, you see some particles of sand.
The tap, you discover that the tap is blocked. Yeah, okay.
How come?
Yeah, that is possible because of the way we transit fuel in Nigeria. Here in Nigeria, we transmit our fuel through trailers. Yeah. So, I mean, these trailers, over the time that they are using them, most of them has particles inside their tank. And Even the where they are selling the fuel, the gas station, there are some that has maybe some dirt inside their tank.
Okay, inside their tank.
So this find their way into the keg that you used to buy fuel. So so over the time, they settle Down like a sediment inside your tank.
It will now later settle.
So that sometimes it's good to
Because I discovered that it blocks the effectiveness of the carburetor.
Yeah, of course. You won't see that there are some if you open, so if you remove some tank, if you remove some tap from a tank, you will discover that the tap normally has a net. But over the time, some people will remove that, because They're like little particles.
It's even pass through that net.
But once they get together, they will pass. It can pass through that net. Then sometimes it will block the tap itself. But some will even pass through that tap and get to your carburetor. When you open the carburetor up, there is a pin inside the carburetor so that the floater is normally stops for to protect
When the fuel is enough inside the carburetor.
yeah, to Protect the carburetor from doing overfloating. So most times those particles may block that pin hole and make sure and the system, once you can start the generator from now till thy kingdom come, it won't come up.
It won't come up. Even if it starts, it will
It won't come go, it will be making a vibrating sound. So that is one. Then also you need to check your oil regularly. Yeah, sometimes we take it for granted, not checking the oil because the generator is still working. That is what leads to your ring getting bad with time.
Getting damaged.
Getting damaged with time, and you know when and the what we call, there's a metal bearing inside the con rod on the crankshaft. I'm taking you far. So you can relate.
I can I can relate.
So you have to make sure that for example, there are some people that they use their generator almost every day. It may that somebody that use generator every day is different from somebody that use it once in a while. So
As alternative.
Alternative, yeah. So you need to service that generator more often than somebody that uses it maybe once sparingly. So that is why you need to check your oil regularly, maybe at the end of every week.
Okay, before we leave that aside, let's discuss oil.
Okay.
Oil. I understand that there is categories of oil.
Yeah, there are categories of, yeah.
That if it is gasoline engine, you use specific.
Exactly, yeah.
And if it is diesel,
You use the diesel oil.
Diesel.
Yeah, we have diesel oil. We have petrol oil, and even in the petrol, there are some oil that are meant for cars, not for generator. People don't know. Yes.
There are some oil that are meant for cars.
Not for generator.
Shebi it is engine, engine na engine now.
Ah, no, No, we have four-stroke engine. The engine, they are smaller in size to each other. So if you are using the oil for a car, automobile oil inside a small generator, you discover that it will not that, that oil will not pass through there are some tiny tiny holes that allows oil to get into the con rod, that allows oil to get into the tappet valve. A lot of something that needs. But if the oil is thicker than what if you see
Than what it ought to be.
Yes, it won't get in easily into those places. Like for a four-stroke engine, like maybe even the one that the bicycle people, motorcycle oil.
Okay,
Yeah, there's some oil that their own oil is more lighter than the one that they use for a car. And even a car too has different types of oil.
Oil.
XW30, different types of oil. So so you have to look for the specific one for your type of generator. If it's a bigger petrol generator or diesel generator too, you need to look for specific. Sometimes at the top Of that oil cover, they will write the specific oil to be meant for that generator.
Ok, kí a tó mọ̀ ọ́ lọ, torí àwọn èèyàn wa ń lé, mo fẹ́ kí wọ́n jàǹfààní ẹ̀kọ́ òní dáadáa kó sì yé wọn. Generator là ń sọ̀rọ̀ nípa rẹ̀, bá a ṣe máa ń pè ní àwa ní. A sọ pé kí ni ìpín, ipa mélòó ni ló la lè pín sí? Ẹ ti wí lẹ́ẹ̀kan ní a lè pín sọ́nà méjì, mechanical side and electrical side. Àwa ń sọ̀rọ̀ nípa mechanical side. Ẹ bá ń ṣàlàyé ẹ̀ kó yé gbogbo ilé.
Ẹ nípa ní ìta máa ń pè ní engine side, tó jẹ́ ìta máa ń fà tí petrol ń wọlé sínú ẹ̀, òun là ń pè ní mechanical side of the generator. And that side, ẹgbẹ́ yẹn, téèyàn bá fẹ́ mójútó, èèyàn gbọ́dọ̀ mọ irú epo tó máa dà sínú ẹ̀. Tó bá ń da epo àdàmọ̀dì àbí epo tó ti dàrú mọ́ omi àbí mọ́ ìdọ̀tí, ó máa ṣe àkóbá fún engine wa.
Yóò ṣe àkóbá fún engine wa.
Yóò ṣe àkóbá fún engine wa, bẹ́ẹ̀.
Mo wá béèrè lẹ́ẹ̀kan, mo ní bó o ló ṣe máa ń, bó o ní ìdọ̀tí ṣe máa ń ráyè dénú tap, títún máa ń ráyè dénú carburetor, tí fi máa ń daṣẹ́ generator rú?
Ọ̀pọ̀ gbà n tí ó ń gbé bá ṣe ń gbà wá gbé àwọn epo yẹn wá láti depot l'Ékòó, inú tanker ló máa ń wà. Àwọn tanker yẹn, inú ẹ̀ ń gbà mí, ó máa ń dọ̀tí. Even níbi àwọn míì tán gbé wá láti abroad gan, àwọn epo míì tán gbé wá láti abroad gan míì, ó náà ti máa contain particles because ó ń move around ni wọ́n máa ń transfer.
Atẹ́gùn ń fẹ́ sí
Atẹ́gùn fẹ́ sí ẹ. Àdẹ́sẹ̀mọ̀ ibi tí ọ̀dọ̀ wa níbí báyìí, kì í ṣe gbogbo road wa ló wà tarred, kì í ṣe so dust move káàkiri bí ju bí ṣe move lọ, so ó máa mix pẹ̀lú kíní kékèké náà ni gbogbo tó bá ti para papọ̀, wọ́n máa di wọ́n di wọ́n máa yọ Generator lẹ́nu, bẹ́ẹ̀.
Wọ́n wàá di nǹkan gidi, wọ́n wàá máa yọ generator lẹ́nu. Ọ̀dà náà, a wá sọ̀rọ̀ nípa epo tá à ń pè ní oil. Generator mọ́ níbi téèyàn máa ń da oil sí.
Oil sí níbẹ̀, bẹ́ẹ̀ ni.
Mo wá ń béèrè pé oil náà, ṣé èyí tó bá wúyàn lèèyàn lè dà sí generator kọ́kàn mọ́ ṣiṣẹ́ lọ?
Ìrọ́ téèyàn bá da ètò wùyàn sí, yóò ṣiṣẹ́ o, àmọ́ yóò tètè bà generator yẹn jẹ́. Because oil pé oríṣiríṣi. Oil tó yẹ kí generator kékeré lò, ó wà. Èyí tó yẹ kí generator tó tóbi lò, ó wà. Èyí tó yẹ kí mọ́tò wà.
Ẹ̀dùn kẹ́ ẹ tó lọ jìnnà, ebi oil yìí máa ń yọ gẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí n bá wá lọ mú ìtí tírélà ń lò, ṣé ẹ mọ̀ pé yẹn kí dáadáa?
Bẹ́ẹ̀ tẹ́ Bẹ́ẹ̀ni.
Ọyọ tọ́jọ́ nù generator ni.
Ah, kò ní tọ́jọ́ because àwọn ihò kan wà lára àwọn components tí ó jẹ́ tó yẹ engine lò, bíi conrod ni o, crankshaft yìí ni o. Lórí crankshaft, metal bearing wà láàrin crankshaft àti ìtànpé ní conrod.
Tó bí basket báyìí.
Bẹ́ẹ̀. So ihò kan wà lẹ́gbẹ̀ẹ́ conrod yẹn tí ó yẹ kí oil máa gbà wọlé, ó dẹ̀ tìrín gan. So fún àwọn generator tó tún wá kéré, tí wọ́n tún tìrín ju tàwọn generator tó tóbi lọ. So tí oil yẹn bá ti lè kí jù, kò ní wọlé sínú ibi tí ibi láti lè jẹ́ kí kó má sí friction, Lubricate conrod àti crankshaft yẹn.
Láti lè lubricate. Ariwo wà pọ̀.
Ariwo Ariwo apọ̀ náà, ó tẹ̀lé pariwo bọ̀, ariwo máa pọ̀ ní ení. Then èkejì ni pé metal bearing yẹn máa jẹ, yóò máa gbóná. Tó bá ti ń gbóná, ó lè máa bó bá yá, ó lè fọ́ conrod yẹn, kó fọ́ ara block. Bí ọ̀rọ̀ tí Bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ẹ dàgẹ́, time wa ti lọ, ẹ jẹ́ ká dé ilé agbára ọmọ nìyí, jẹ́ ká.
Yọba wáyé pọ̀.
Tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ tí wọ́n ń ta ohun èlò tó ń lo solar nílẹ̀ yìí, iléeṣẹ́ kan ṣoṣo ni mo fọwọ́ ẹ̀ sọ̀yà, OIC Solar ni wọ́n ń jẹ́. Bí wọ́n ṣe ń ta àwọn ohun èlò tó ń lo solar, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣàtúnṣe àwọn tó ti dẹnu kọlẹ̀. Àwọn òṣìṣẹ́ wọn kójú owó, original materials ni wọ́n ń lò.
At OIC Solar, we sell and install durable solar power systems. As we sell original solar panels, durable inverters and battery. We also repair solar powered components such as inverters and solar panels.
Solar powered borehole system, solar power street light, ẹ fẹ́ tún ṣe àbẹ́ fẹ́ rà, ìpèsè solar power system fúnlẹ̀gbẹ̀ iléeṣẹ́ ńláńlá pẹ̀lú ìjọ Ọlọ́run, ìpèsè solar power system fúnlẹ̀ ìtajà ìgbàlódé àti ilé epo lóríṣiríṣi. Ó yé wọn púpọ̀ jù, àní kàkà díẹ̀ ká dákẹ́. OIC Solar fìkàlẹ̀ sí Shop C4, NTA Ìbàdàn Shopping Complex, NTA Road, Agodi Gate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria.
Visit us at www.oicsolar.net.
Ẹ̀lú wọn ní 08105020388, 08158344965.
OIC Solar, ìmọ́lẹ̀ lẹ jẹ́.
Bọ̀dá Solar, bẹ́ẹ̀ bá mọ̀ pé kò yé yín mọ́, ẹ wá sọ̀kalẹ̀ lórí àjà àbí kápẹ́ lòmíì. Bẹ́ẹ̀ ṣe ń gun páànù lẹ́ ń gún àjà lẹ́ ń fẹyín lọ́wọ́yà, ẹ ṣáà máa sunlé o.
Ilé yín ò ní jóná. Jẹ́ ń júwe ibi tí ó ti gbàmọ̀ kún mọ̀. Àǹfààní ńlá rèé fẹ́yìn tẹ́ ẹ wà nílé ìwé undergraduate, àtẹ̀yìn tó ṣẹ̀ṣẹ̀ jáde, young graduate, àtẹ̀yìn tẹ́ ẹ ti wà lẹ́nu iṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbàmọ̀ kún mọ̀ nípa solar system, electronic programming, microcontroller mastering, inverter repairing, theory and practical class tó yanrantí lẹ́ là kọjá nílé iṣẹ́ OIC Solar.
OIC Solar has opened a window of capacity building opportunity where you can acquire skills in inverter repairing, microcontroller mastering, and solar power system training.
Kàn sí wọn lónìí kó o gba fọ́ọ̀mù kí ìdánilẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀. OIC Solar wà ní sub C4, NTA Ìbàdàn Shopping Complex, NTA Road, Agodi Gate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria. Fàlàyé síwájú sí i, pé 08105020388, 0815834496 5. OIC Solar, ìmọ́lẹ̀ lẹ jẹ́.
Shine bright as I look your face.
Yeah, ẹ káàbọ̀ padà sí orí ètò.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n láǹfààní àti pè wá wọlé tí wọ́n bá lóhun kan àbí méjì táwọn náà fẹ́ béèrè nípa generating set tá à ń sọ lónìí. Nọ́mbà wo ni wọ́n pè?
090811111144067, 09081111067 àbí 08059081067. Again, 08059081067.
Bẹ́ẹ̀ náà sì ni tí ẹ bá fẹ́ mọ wò wá bí ìran, ẹ lè mọ wá wa sórí Pensioners FM 106.7.
pensionersfm1067.com.
Com.
Bẹ́ẹ̀ni, ìgèdè báyìí náà máa gbọ́ wa.
Ká tẹ̀síwájú kó tó di pé ìpè ọmọ wọlé, ká lọ sábala kejì tó jẹ́ electrical Side.
side ẹ̀.
Kí làwọn nǹkan tí máa ń fà á tó fi máa ń jẹ́ pé nígbà míì iná kàn ṣàìdé, ó lè kú, ó lè mọ́ mọ́lẹ̀ tó bó sì yẹ kó mọ́lẹ̀?
Ok, ẹ ṣe olóòtú. N tó máa ń fà á tí alternator side gbà mí fi máa ń ní issue ni pé ẹlòmíì n tí agbára generator yẹn ò gbé náà wọ́n máa fi gbé. Tẹ̀bá dẹ̀ ti fi ń gbé nǹkan tágbára rẹ̀ ò gbé, tó bá yá, load surge yẹn máa ba n tá à ń pè ní AVR náà kọjá, ẹ tá à ń pè AVR náà, ó máa bàjẹ́.
Yóò bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, automatic voltage regulator tó wà náà, ó máa bàjẹ́. Tó bá dẹ̀ ti bàjẹ́, kò ní jẹ́ kó ṣiṣẹ́ bí alára mọ́. Èkíní nìyẹn. Èjì ńgbà míì nítorí lè fa kí iná máa dákúrejú lórí ẹ̀ ni pé nǹkan kan wà nínú alternator yẹn tá a máa ń pè ní brush.
Brush wà nínú ẹ̀.
Brush wà nù ẹ̀. Brush yẹn ó wà lára nǹkan tó ń mú iná jáde látara ara armature wá sí ibi AVR yẹn. Tí kìíní bíi méjì báyìí ló máa ń jẹ́, ó máa dúró sórí ẹ̀, ó náà ní nǹkan tó ń lọ lórí ẹ̀. Níbi ẹ̀yìnkùlé.
Bí ìgbà tí kàbá ìtọ́ kan.
Tó kankan bí ẹ ó dàbí ó máa ní spring nínú báyìí.
Ó dàbí pé ọmọ ń wà níbi ìgbà tá a máa gun kẹ̀kẹ́ tí máa ń níná.
Ok, irú ẹ̀ náà, ok, ẹgbẹ́ bí nǹkan tó ń lọ ara wọn báyìí nìyẹn, so yóò mú
tí yóò mú yóò mú wheel kẹ̀kẹ́ lẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ ni. So tó bá ṣe dúró síbẹ̀, tí kinní ẹ̀ bá ti jẹ tán, tí ò bá ti máa kan orí ẹ̀ n tó ń kàn mọ́, ó máa fà kí iná máa regular náà nínú ilé.
Ẹ ṣeun. Láyé èdè òní tá a wà yìí, wọ́n ti jẹ́ ó yé wa pé oríṣi coil méjì ló wà. Wọ́n ní kan full copper, Wọ́n ní kan half copper, wọ́n ní kan aluminium gan tiẹ̀ tún ní.
Full copper. Ìkan bí- aluminium Bẹ́ẹ̀ni.
Ṣé pẹ̀lú ọ̀làjú tó dé bá ìmọ̀ ẹ̀rọ, ṣé kò léwu fún? Torí àwọn kan wọ́n sọ, wọ́n ní èyí tó bá jẹ́ aluminium, wọ́n ní kì í tọ́jọ́, wọ́n lè tó bá jẹ́ full copper ló dáa. Ṣé kan wà tí ò ní jó tí wáyà bá kanra wọn?
Ok, ṣe rí, normally nírú application báyẹn, full copper lẹ́ẹ̀kan èèyàn lẹ́ẹ̀kan lò. Ó dẹ̀ jẹ́ kó jẹ́ full coil ní bóyá bó ṣe máa wà láyé john tó ṣe ń ṣe tó ṣe máa wà nìyẹn. Àmọ́ torí n tí a fẹ́ ra nǹkan olówó pọ́kú làwọn èèyàn wá fi ń kó àwọn èèyàn tí ò jẹ́ full copper wá àti tó jẹ́ aluminium Èyí tó máa ká.
èyí tó wọ́ ká.
Irú nísìnyí, for example, ayé ìgbà kan wà tẹ́ pé aláwọn generator kan, irú èyí tá à ń pè ní "I better pass my neighbor", Tán ń lò nísìnyí, mi fẹ́ dárúkọ brand kankan. So gbàtà wọ́n máa ń lò gbà yẹn, ó alẹ́ ìta ń pè ní ìkan wà tá a máa ń pè ní Yàmá nígbà yẹn, owó rẹ̀ ò lọlẹ̀ dì sí.
Títí dòní.
Títí dòní, owó ẹ̀ lọlẹ̀. Gbogbo ayé ìgbà tó ń ta àwọn I Better Pass My Neighbor yẹn ní ₦11,000, ₦12,000, owó tìyẹn sì wọ bí almost ₦50,000 gbà yẹn.
Títí dòní, ó sì gbẹnu òkè náà ni.
Because material tán fi ṣe òun, ó ṣe dáadáa, ó lè lọ́dún 10, ọdún 15 tí ó lè bàjẹ́.
Tí ọmọ tí ó sá mọ tí ọmọ jagun lọ́ntì ẹ̀.
Lọ́ntì ẹ̀ ni. So àwọn pé a fẹ́ lo nǹkan tó wẹ̀ wálẹ̀ náà fi làwọn èèyàn wá fi kó irú àwọn yìí wọlé náà.
Ó dáa, àwọn tó bá wá níṣòro nípa generating set wọn, bóyá mechanical side tiẹ̀ ní o, bóyá electrical side, ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Tí màá gbà wọ́n nímọ̀ràn ni pé wọ́n máa ní láti check, wọ́n lè wo àwọn ìgbà míì wà tó pé àwọn nǹkan míì wà gan téèyàn lè ṣe fúnra yàn nílé nínú àwọn nǹkan tá à ń sọ yìí. Tí ẹ bá rí i pé mọ́tò generator yóò kọ́kọ́ ṣiṣẹ́, ní téèyàn máa kọ́kọ́ yẹ̀ wò ní kéèyàn kọ́kọ́ yẹ̀ wò pé ṣé epo dénú ẹ̀.
Ṣépo yẹn tó tiẹ̀ kọjá?
Tó kọjá. So èèyàn lè yọ rọ́bà tó wà níbi ẹnu tap, kéèyàn yọ wò, kéèyàn ṣì wò. Tí epo yẹn bá tiẹ̀ jáde, tépo bá jáde, èèyàn mọ̀ pé bóyá tap yẹn ti block nìyẹn. So a lè da gbogbo epo inú ẹ̀ nù, ká wá ká yọ tap yẹn.
Ká fẹ́ lójú.
Kéèyàn clean tap yẹn, kéèyàn dẹ̀ dé padà, kó sì ó dẹ̀ lè ṣiṣẹ́. Tí ó bá rí pé epo wá wọlé sínú ẹ̀, epo yẹn náà, èèyàn lè tún yẹ̀ wò náà, kéèyàn kọ́ dà sínú kinní, ṣé kò sí omi Epo yẹn.
nínú ẹ̀.
So nítorí lè má fà pé kó má tún ṣiṣẹ́ ni pé ká wo plug wa wò. Tí ìdí plug bá ti dúdú,
Tí di plug bá ti dúdú, Plug yẹn ò ṣiṣẹ́ nù.
ó lè má jẹ́ kí engine ò ṣiṣẹ́. Dáadáa mọ́ ni ẹ̀. So kankan yọ gbàmí náà, ó bá jẹ́ ti dúdú gan, èèyàn lè fọ́nù. Ó ní bẹ́ẹ̀ ṣe lè fi nǹkan fọ́nù, brush àti kíní, èèyàn ara àti petrol, èèyàn fi fọ ìdí ẹnu. Èèyàn dẹ̀ make sure pé ìdí rẹ̀ ò padé pátápátá.
Kò padé pátápátá.
Ẹ̀ ìgbà míì èèyàn tún lè, èèyàn lè kí plug yẹn bọ inú wáyà tó ń bọ̀ látòrí kọ́ ẹ̀, kẹ́ gbé síbi orí ẹ̀, kẹ́ fà wò, kẹ́ wò bóyá iná wà nídìí plug yẹn.
Ṣé náà wà ó mọ̀mọ́ ju yàn tí ó.
Tẹ́ bá ṣe ra kì í bọ̀, tẹ́ ra gbé sí orí kíní ẹ̀, ẹ̀ kàrà fa kíní, ó máa ẹ máa rí bóyá iná jáde bẹ́ẹ̀.
Spark máa wáyó.
Ó máa jáde because tí plug tí kò bá sí spark níbi plug yẹn, dáhùn pé coil yẹn gan, ti coil tó ń gbéná wá sí orí plug yẹn Tó bá ti ní ṣòro, kò dẹ̀ kò ní tọ̀dọ̀ tó la mẹ́wàá, kò ní ṣiṣẹ́.
ó ti ní ṣòro. Tí spark yẹn bá wá wá, bó o la ṣe fẹ́ mọ bó o ló ṣe yẹ ọ́ pọ̀ tó?
Ẹ kó bá tẹ̀ ti ra wá, tó bá ti wá, ìyẹn tẹ̀ ti kọ́kọ́ solve nù. Inú kó wá àbí kó má wà ní ìyẹn wá. Èyí sà kó wá àbí kó má wà ara ni ẹ máa ti rí bẹ́ẹ̀. So ìyẹn á dẹ̀ de plug yẹn padà. Tí wọ́n ti clean, ìyẹn á clean de plug yẹn, ìyẹn á dé padà.
Ọ̀dà, tó bá wá ṣiṣẹ́ tí ń sàn ṣe hùn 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 hùn, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún wọn?
Tí bá ṣe hùn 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 tí àti rí
tí ò stable, tí ò balance.
Tá a rí pé epo yẹn ti wọlé, everything náà dẹ̀ ti spark plug náà, spark plug yẹn, wọ́n lè change ẹ̀. Tá bá change spark plug yẹn, iṣẹ́ ẹ̀ máa balance.
Ọ̀dà náà, tí wọ́n bá wá ṣe gbogbo ohun tẹ́ ẹ kà lẹ́yìn tán tí ó sì ní kí ni tó kàn?
Wọ́n ní láti wá pe akọ́ṣẹ́mọṣẹ́ nípa generator nìyẹn.
Ọ̀dà, tó bá yẹ pé a bá wá ń wá akọ́ṣẹ́mọṣẹ́, ṣé ọ̀nà kan wà tẹ́yìn fi lè ṣèrànlọ́wọ́ Fún wọn?
fún wọn àbí? Bẹ́ẹ̀ ni.
Àbí?
Ọ̀nà wà tá a lè fi ṣèrànlọ́wọ́. Aláwọn tó mọ̀ nípa àbápọ̀ àwọn náà mọ̀ nípa ẹ̀, àti láwọn tó mọ̀ nípa ẹ̀ dáadáa tó lè bá wọn mójútó tí ò dẹ̀ ní.
Tí wọn ó sì ṣe tí wọ́n fẹ́.
Bẹ́ẹ̀ ni, tíṣẹ́ rẹ̀ ó dẹ̀ wá, bó ṣe diesel generator, bó ṣe petrol generator, àní kìlógírẹ̀ fún.
Ọ̀dà, ẹ fi nọ́mbà yín ta. Ọmọ níyì, dákun, jẹ́ ń gbúrò rẹ.
Bọ̀dá Sólà, bẹ́ẹ̀ bá mọ̀ pé kò yé yín mọ́, ẹ wá sọ̀kalẹ̀ lórí àjà àbí kápẹ́ lòmíì. Bẹ́ẹ̀ ṣe ń gun páànù lẹ́ ń gún àjà lẹ́ ń fẹyín lọ́wọ́ àyà, ẹ ṣáà máa sunlé o.
Ilé yín ò ní jóná. Jẹ́ ń júwe ibi tí ó ti gbàmọ̀ kún mọ̀. Àǹfààní ńlá rèé fẹ́yìn tẹ́ ẹ wà nílé ìwé undergraduate, àtẹ̀yìn tó ṣẹ̀ṣẹ̀ jáde, young graduate, àtẹ̀yìn tẹ́ ẹ ti wà lẹ́nu iṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbàmọ̀ kún mọ̀ nípa solar system, electronic programming, microcontroller mastering, inverter repairing, theory and practical class tó yanrantí lẹ́ là kọjá nílé iṣẹ́ OIC Solar.
OIC Solar has opened a window of capacity building opportunity where you can acquire skills in inverter repairing, microcontroller mastering, and solar power system training.
Kàn sí wọn lónìí kó o gba fọ́ọ̀mù kí ìdánilẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀. OIC Solar wà ní sub C4, NTA Ìbàdàn Shopping Complex, NTA Road, Agodi Gate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria. Fàlàyé síwájú sí i, pé 08105020388, 08158344965. OIC Solar, ìmọ̀lẹ̀ lẹ́jẹ́.
Tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ tí wọ́n ń ta ohun èlò tó ń lo solar nílẹ̀ yìí, iléeṣẹ́ kan ṣoṣo ni mo fọwọ́ ẹ̀ sọ̀yà, OIC Solar ni wọ́n ń jẹ́. Bí wọ́n ṣe ń ta àwọn ohun èlò tó ń lo solar, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣàtúnṣe àwọn tó ti dẹnu kọlẹ̀. Àwọn òṣìṣẹ́ wọn kójú owó, original materials ni wọ́n ń lò.
At OIC Solar, we sell and install durable solar power systems. As we sell original solar panels, durable inverters and battery. We also repair solar powered components such as inverters and solar panels.
Solar powered borehole system, solar power street light, ẹ fẹ́ tún ṣe àbẹ́ fẹ́ rà, ìpèsè solar power system fúnlẹ̀gbẹ̀ iléeṣẹ́ ńláńlá pẹ̀lú ìjọ Ọlọ́run, ìpèsè solar power system fúnlẹ̀ ìtajà ìgbàlódé àti ilé epo lóríṣiríṣi. Ó yé wọn púpọ̀ jù, àní kàkà díẹ̀ ká dákẹ́. OIC Solar fìkàlẹ̀ sí Shop C4, NTA Ìbàdàn Shopping Complex, NTA Road, Agodi Gate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria.
Visit us at www.oicsolar.net.
Ẹ̀lú wọn ní 0810502038 8, 08158344 965. OIC Solar, ìmọ́lẹ̀ lẹ́jẹ́.
Where's darkness at the side of
Yeah, the time is fast spent.
Abẹ́rẹ́ àkókò ọ̀hún ò kò dúró.
For people that want to reach me after the program, yeah, my number is 08105020388, 08105020 388. And if you want to follow my social media handle on Instagram @OICSolar1, then on YouTube, Talk with Ola, or you just press Power Talk, Talk with Ola. So you.
Tẹ́ bá fẹ́ kàn sí mi náà, tẹ́ bá lóhunkóhun tẹ́ ẹ fẹ́ sọ tó bá ti ní í ṣe pẹ̀lú ìmọ́lẹ̀, ẹ pè bàbá ìmọ́lẹ̀ sórí 08123452747, 08123452747. Mo sọ lọ́sẹ̀ tó lọ, mo ní mo fẹ́ gbé ẹnìkan wá pé wọ́n sọ̀rọ̀ nípa generator kìíní kan. Mo sì sọ́njọ́ náà, mo ní ọ̀làdì méjì pé ẹ̀rù ń bà, kò sí ìtẹ́rù ń bà o. Wọ́n ti pè mí, wọ́n ní àwọn iṣẹ́ kan ló díwọ́ tí ò jẹ́ káwọn ò lè wá. Tá a bá ti jọ sọ̀rọ̀, a mọ̀ bí ọba ṣe jẹ́. Ibí náà láàdé tẹ́ àṣẹnu ní déédéé síbí kábàlẹ̀ láǹfààní àti padà wá tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀. Wọlé Akíntúndé lèmi jẹ́, ọ̀lẹ́ ọ̀lára apá lára ẹni kálẹ̀ níwọ̀n ló dùn ọ̀lẹ́ dandan òṣèlè orí òrẹ́rù bí àwàdà bí eré orí mi lórí àtẹ. Mr Teacher náà ló ń kí yín o. Àlàáfíà fún Nàìjíríà.
Ọláolúwa Adégòkè ní orúkọ mi. Ire o.
Somebody declare it. Ìmọ́lẹ̀.